Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ni a bá yín? Ṣe dáadáa ni ẹ wà? A kú ìpalẹ̀mọ́ Kérésìmesì tó ń bọ̀ o. Ní agbára Ọlọ́run, á bá wa láyé, á bá wa láàyè, á bá wa lálàáfíà o. Ẹ̀yin èèyàn ilé, Merry Christmas in advance o. Gist tèní, wọ́n ní màmá wa Fúnkẹ́ Felix, wọ́n ní wọ́n lọ sí palace kábíyèsí wa, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì. Kábíyèsí, mo wólẹ̀ forí adé. Wọ́n ní wọ́n lọ ya pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n ní wọ́n lọ ya Yèyélúà quarters, wọ́n ní wọ́n lọ yà sí mímọ́ fún Queen Naomi bí a ṣe ń palẹ̀mọ́ kí wọ́n wọ inú palace, allegedly, bí a ṣe gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi Máṣọ́lá ọmọ yín, mo kí yín káàbọ̀ sórí Mashola Gist TV. Ẹ káàbọ̀, ṣé dáadáa ni ẹ wà? Ṣé àlàáfíà ni a bá yín? Mo dúpẹ́ púpọ̀ fún support yín àti fún gbogbo bí ẹ ṣe ń dúró ti channel yìí. Ọlọ́run Elédùmarè á máa ran gbogbo yín lọ́wọ́ o. Ní agbára Ọlọ́run, ọdún tá a fẹ́ mú yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèní. Wọ́n ní màmá wa Fúnkẹ́ Felix, wọ́n ní wọ́n lọ sí palace kábíyèsí, wọ́n ní wọ́n lọ ya palace kábíyèsí, èyí tí ó jẹ́ Yèyélúà quarters. Wọ́n ní wọ́n lọ ya sí mímọ́ fún Queen Naomi o, nítorí ìpadàbọ̀ wọn wá sínú palace. Allegedly, bá a bá ṣe ń gbọ́ náà la ṣe máa máa mú wá fún yín. Wọ́n ní kábíyèsí say thank you so much for gbogbo akitiyan màmá wa Fúnkẹ́ Felix o láti wá sí palace àwọn, láti wá ya Yèyélúà quarters sí mímọ́, wípé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tí wọ́n tẹ̀lé wọn, wípé ní agbára Ọlọ́run, Ọlọ́run á sọ agbára di ọ̀tun. Òkè òkè báyìí ni ọlá màmá wa Fúnkẹ́ Felix máa máa lọ. Kábíyèsí ṣe àdúrà ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist lọ. Wọ́n ní gbogbo àwọn tó wà nínú palace, wọ́n ní inú wọn dùn sí màmá wa Fúnkẹ́ Felix. Inú wọn dùn sí kábíyèsí àti Queen Naomi, wípé nítorí pé ìgbà tí Queen Naomi ti kúrò nínú palace, wọ́n ní palace kan ni. Wọ́n ní palace kan ni. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí wọ́n wà nínú palace tó jẹ́ pé wọ́n ti ń gbébẹ̀ tipẹ́ tán nífẹ̀ẹ́ Queen Naomi, wọ́n ní ẹ̀ lè rí ẹ̀rín lójú wọn. Wọ́n ní ṣùgbọ́n ṣíṣí tí wọ́n ṣí Yèyélúà quarters yìí, tí màmá wa Fúnkẹ́ àti àwọn èèyàn Ọlọ́run wọbẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà, wọ́n ní ṣe ló dàbí ẹni pé ìmọ́lẹ̀ tàn sínú palace. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré rárá. Wọ́n ní ìgbà tí Queen Naomi wà nínú palace, wọ́n ní inú palace máa ń dùn ni. Wọ́n ní gbogbo inú palace yẹn, ìdùnnú ló máa ń wà ńbẹ̀, ayọ̀ ló máa ń wà ńbẹ̀. Wọ́n ní àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wípé ó fight battle yìí pẹ̀lú Queen Naomi, wípé kábíyèsí ò give up o, wípé kábíyèsí ò give up. Nǹkan tí kábíyèsí ń tẹnumọ́ náà ni pé àwọn fẹ́ kí ìyàwó àwọn àti àwọn ọmọ àwọn kan wá sínú palace, àti Tadéníkàwò, Prince Tadéníkàwò kan padà wá sínú palace. Wọ́n ní kábíyèsí fight battle yìí. Wọ́n ní nǹkan tó dáa ni kábíyèsí ṣe, wípé ìfẹ́ tí kábíyèsí dẹ̀ ti fi hàn sí Queen Naomi, ó jẹ́ ìfẹ́ tó jẹ́ pé ìfẹ́ òtítọ́ ni. Wọ́n ní ṣe ni wọ́n ń sọ̀rọ̀ wípé nítorí Tadéníkàwò ní kábíyèsí fẹ́ jẹ́ kí Queen Naomi padà wá sínú palace. Tó bá jẹ́ torí Tadéníkàwò, ó tó bẹ́ẹ̀. Láti bí ọdún mélòó kan, 3 lọmọ wọn ti wà ń ta. Ṣé kò tó kó orí adé wọnú palace ni? Ó tó kí orí adé wọnú palace. So nǹkan tó dáa ni kábíyèsí ń ṣe. Wọ́n ní inú bàbá kábíyèsí gan dùn sí ìgbésẹ̀ tí kábíyèsí gbé yìí, wípé bàbá kábíyèsí say well done to kábíyèsí. Ah, iṣẹ́ ni kábíyèsí ṣe, ẹ̀yin aráalé. Ẹ̀yin èèyàn ilé, ẹ̀yin náà ẹ wò ó, tí kábíyèsí bá jí, wọn ní rọ́mọ wọn, bóyá wọ́n fẹ́ ṣàdúrà fọ́mọ, kò ní sí ńbẹ̀. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ nítorí Tadéníkàwò, wọ́n ló tó bẹ́ẹ̀ kí kábíyèsí fight. Wọ́n ló tó bẹ́ẹ̀ kí kábíyèsí fight, pé at least father and son relationship máa wà ńbẹ̀.
Ṣó ti yé yín? Tádéníkáwò gan, inú ẹ̀ á dùn láti máa rí daddy ẹ̀ every morning. Á ní, "Daddy, good morning." Daddy náà ní, "Good morning." Tádéníkáwò, ẹ mọ nǹkan tó ń ṣe lára ni. Ẹ wò ó, ẹ̀yin èèyàn lé, nǹkan tó ju therapy lọ tó wà nínú pé bàbá àti ọmọ kan máa kíra wọn láàárọ̀, kì í ṣe nǹkan kékeré, kì í ṣe nǹkan kékeré. Ṣé ẹ mọ̀, iṣẹ́ ni kábíyèsí ṣe o. Mo really ṣe congratulations fún kábíyèsí fún ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ẹ wo bí àwọn olórí yìí bí wọ́n ṣe ń jà lọ́tùn lósì pé Queen Naomi ò ní padà wá sínú palace, wípé Queen Naomi ex-queen ni wọ́n. Kì í ṣe nǹkan kékeré ni wọ́n bá Queen Naomi fà. Wọ́n bá wọn fà á, wọ́n fa physical, wọ́n fa spiritual battle. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run ó kọjú sí àwọn ọ̀tá, ó pa wọ́n lẹ́nu mọ́. Ah, kì í ṣe nǹkan kékeré, ẹ̀yin èèyàn. Iṣẹ́ ni Queen Naomi ṣe. Màmá wa Fúnkẹ́, wọ́n gbàdúrà. Wọ́n gbàdúrà sínú chalice bàbá wa kábíyèsí àti chalice Queen Naomi, Yèyélúà chalice. Wọ́n gbàdúrà síbẹ̀ fún wọn, wọ́n yà á sí mímọ́. Wọ́n gbàdúrà pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jọ lọ. Ẹ̀yin èèyàn lé, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá wa Fúnkẹ́ Felix fún support wọn fún Queen Naomi. Ẹ̀yin ènìyàn lé, ẹ mọ̀ pé àwa bá a ṣe ń sọ la máa máa sọ, la máa máa mú gist Queen Naomi wá, nítorí wípé àwa nífẹ̀ẹ́ Queen Naomi tọkàntọkàn ni. A nífẹ̀ẹ́ wọn tinútinú. And ìdùnnú wa òun ní pé kí ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ. Ní agbára Ọlọ́run, á dẹ̀ wá sí ìmúṣẹ. Àwọn àti kábíyèsí, wọ́n máa lu ara wọn, wọ́n á lu ara wọn gbó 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 gbó. Tádéníkáwọ̀ á wá ní ọ̀wọ́ rere lẹ́yìn. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe mú wá fún yín nìyẹn láti iléeṣẹ́ Mashola Gist TV o. Etí tẹ fi ń gbọ́ wa kò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run Ọba. Òkè òkè lẹ máa máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.